Ọ̀gá tó ń ṣe kó pa ọ̀gá, èmi ò fẹ́ o. Ọmọ búburú. Ọmọ inú ọ̀gá tó ń ṣe kó pa ọ̀gá, èmi ò fẹ́ o. Ọmọ búburú tá lè fi tọrọ, èmi ò fẹ́. Àwígbà sàgbà, èmi ò fẹ́ o. Ọmọ má pa mí tó bá yá, àìdánwò má para rẹ̀. Àkókò bí ó sọ ṣe rádaràdà. Kọ́kọ́ lọ́mọdé ṣáájú ká dàgbà ká má tọrọ jẹ. Ohun tá a bá bá wí tí ó gbà, ó dàbí oyún inú egungun.
Aziza, ìrẹ́ mi, gba yìí tiẹ̀.
Ìgbà wo ni mo rí ẹ last táyé ẹ ti sáré wá dà báyìí?
Ah, dípò wọn náà kó láìpẹ́ mi jẹ, ayé mi ti wà ókè àbí.
Wọ́n tí lọ́wọ́ ẹ̀. Lẹ́ẹ̀kan yẹn náà àwọn ọ̀rẹ́ ẹ̀, àwọn tó kó sẹ́yìn, wọ́n ń fa gbó, wọ́n ń fa sìgá, wọ́n ń ṣoríṣiríṣi. What's all that?
Ah, ṣọ́ra tí eléyìí tó bá ti mú máa jẹ́ kó reason, wàá reason gan-an ní irú bó ṣe ń drive yìí sìn. Tó bá mú irú eléyìí, wàá reason, wàá drive normal. Oh get. Táwọn ọmọ mi gan bá yọ sí ẹ̀ ń gbòòrò, tó bá ti rí lọ́wọ́ máa wọ̀ pé tuwálì màmá.
Látòrí Ọlọ́run, kí ni gangan gangan tó fẹ́ reason? What exactly is it tó ń wá kiri tí o ò rí?
Oh get. Okay, now jẹ́ fún ẹ lẹ́sàmpù kó lè mọ̀ pé life mi wà okay. Ṣé téèyàn kan bá halẹ̀ mọ́ ẹ̀ tà ń sìn yín, ṣé gbogbo akọ́lọ̀ jọ máa jẹ bọ́ọ̀lù kalẹ̀ ni? Oh get. Wàá kọ́ pè mí ni pé ah, Aziza o, wèrè kan wà ń bíbá yìí o. Èmi á dẹ̀ ṣe kí ni, màá dẹ̀ pa àwọn ọmọ tó rí yẹn. Ṣé àwọn ọmọ tó rí yẹn báyìí wà yẹn? Wàláhì ọ̀rẹ́, má jẹ́ kí n parọ́ fún ẹ, wọ́n lè pààyàn 20 lójúmọ́.
Àwọn tó lè pààyàn 20 ni wọ́n wá ń bá ń rìn tó wá ń sọ pé ọmọ gidi ni wọ́n. Azizat, tí wọ́n bá ń ṣe gbogbo àwọn nǹkan tó ń ṣe yìí, tó ń bá àwọn orú àwọn èèyàn báyìí rìn, báwo ló ṣe fẹ́ réyàn settle down pẹ̀lú? Ọkùnrin wo ló fẹ́ settle down pẹ̀lú ẹ? Ọkùnrin gidi wo tó ń bí nílé ire wo ló fẹ́ settle down pẹ̀lú ẹ?
Ah, ṣó ń fọ́ ni? Ṣó ń wá ẹ̀mí ni? Fi ó dẹ̀ mọ̀ mí nà. MC Olúọmọ gan toast mi ní ìgbà fún mi. Kókó Zaria gan ló gbórí wọlé èmi tó jọ. Àwọn ọkùnrin gidi ń wọlé gidi. Èmi lèmi ò gbà fún wọn.
Azizat. Azizat, èmi á máa kúkú bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀.
Ṣe mí báwo ni?
Gbogbo nǹkan tó ń ṣe yìí, this is not the best. This is not the best.
Àlàyé kọ́ máa ṣùn.
Ọ̀rọ̀ mi ò kò ta létí ẹ̀ àbí?
Ó ta, ó ta.
Ọ̀rọ̀ rírun, ọ̀rọ̀ mi rùn sí ẹ létí.
Ó gbowó ń bá nǹkan wà òkè. Ọ̀rẹ́ mi já sọ̀rọ̀ mí náà bá gbà olóde.
Ọmọ inú ọ̀gá ló ṣe kó pa ọ̀gá, èmi ò fẹ́ o. Ọmọ búburú tá lè fi tọrọ, èmi ò fẹ́. Àwígbà sàgbà, èmi ò fẹ́ o. Ọmọ má pa mí tó bá yá, àìdánwò má para rẹ̀. Àkókò bí ó sọ ṣe rádaràdà.
Àti lọ àti dé, ẹnu orí yọ òdìlé.
Ṣé orí nǹkan?
Mo rí ìkanra. Mọ́mì, nǹkan ṣẹlẹ̀ Nàìjíríà. Wọ́n ti ti bọ́dà. Nǹkan tí wọ́n. Ṣé ẹ rí ẹja tààrà ní 1,000? Ó di 2,500 lẹ́sẹ̀. Owó tẹ́ kó fún mi, ó ní ohun tó ká.
Ẹ ṣe bó tèmi náà kó fún ẹ lọ sọ́jà. Ṣé bí owó ìpele méjì méjì náà ni pé fún bàbá àti ìgbà tí èmi náà mọ̀ nǹkan tí bọ́dà gbé nǹkan lẹ̀ lọ́wọ́.
Ó dà. Ẹ mo ti ra sẹ̀mó, mo ra gàrí, mo ra èlùbọ́, mo ra ẹ̀gúsí dẹ̀, mo ra gbogbo ẹ̀ dẹ́ẹ̀dẹ́ẹ̀dẹ́, mo ti gbé wálé.
Ọmọ ẹ̀dá ní ẹ̀dá.
Mọ́mí, mo fẹ́ rí i fún ọ̀rọ̀ kan ni. Ẹ ṣeun tó le. Ṣé ẹ rí bí èèyàn bá ń bọ́yàn lé ayé yìí tó jẹ́ aláàánú èèyàn, yẹn kò lè bẹ́ lọ́hùn kú fún ẹ ní kú fún wa báyìí o, àárín pẹ́ o. Ṣé ẹ rí ikú ọmọ lọ́nà pa ìtalẹ̀, ikú ọmọ kò ní pa yín. Mọ̀mí kíde kíde, bí n bá dáná báyìí, tí n bá sá gbogbo lé ẹ̀ ní jẹun. Bí n bá kò tí ì pé kábí ronú breakfast o àti búrẹ́dì ẹ̀ ní mú. Tí n bá ti wá pògì Mọ́mí, ẹ kàn gbélé kẹ́ fi sára o kí dáná tọ̀hún ẹ̀ tún ní mò ń náà dànù. Wọ́n á rí i pé ọ̀rọ̀ àti àtìsá òun lè rò mọ́mí kí dé.
Ebi ò kún pa mí. Àbí ṣé bí inú tẹ́bí bá pa ń lèèyàn fẹ́ fún oúnjẹ bọ́ nígbà tẹ́bí bá pa mí? Ṣé kí wọ́n fagídí máa jẹun?
Mọ́mí, ìrònú wà. Ebi ń pa yín. Ṣé bí àbá ronú ilé ayé yìí àti jẹun ó máa nira fún àti jẹun kò nira fún yín. Ṣé rí èmi tí mo jẹ́ kúkú ní ilé yìí, mo ń jẹun. Ẹ̀dá máa ń jẹun lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́. Ṣùgbọ́n tọ́lá tèmi ẹ̀mẹ́rin wà, mo tún jẹun òru. Mọ́mí, ẹ máa jẹun.
Sórí oúnjẹ yìí, wọ́n bá mi jẹ tèmi mọ́ tí.
Kí n máa jẹ tèmi mọ́ tí.
Máa tọ̀dọ̀ mi máa jẹ́ mọ́ tí.
It can't possible like that. Ẹ lè ṣeé ṣe, n kò lè jẹ. Ṣé ẹ gbọ́ mọ́ mi? Ẹ̀yin lẹ máa jẹ tọ̀dọ̀ tí ń. Ṣé rí bí mo ṣe ń lọ ìjìmá dé kitchen? Bàbá yín ro sẹ̀mọ̀ báyìí tó máa fẹ́lẹ́ bí etí. Ẹ máa jẹun bíbí.
Ọmọ inú ọ̀gá tó ṣe kó pa ọ̀gá, èmi ò fẹ́ o. Ọmọ búburú tá lè fi tọrọ, èmi ò fẹ́. Àwígbà sàgbà, èmi ò fẹ́ o.
Usman.
Hey, follow up báwo?
Mo wà okay. Mo ti wá yín wá sílé gan, mi ò bá yín ni.
Actually, mo sáré wá rí bọ́ọ̀sì fún ọkàn ni. Ó mọ̀ bọ́ọ̀sì fún ọ̀rẹ́ mi ẹ̀ náà, òun ni mo wá rí.
Ẹ wo, bí mo ṣe rí Azizat tí mo pàdé ẹ̀, mi ò like situation tí mo rí rárá rárá rárá. I'm not happy about it. Àwọn ìwà tó ń wù pẹ̀lú àwọn ọ̀rẹ́ tó ń bá rìn yẹn kò speak well rárá rárá. Lọ́mọ tó ń bí nílé rẹ̀, it doesn't speak well. Ẹ wo, èmi tiẹ̀ ní idea kan. Èmi rò pé ká gbé lọ recreation center.
Well, that's a very good idea, but kó lè máa wò ó, àwọn náà ṣàdúrà, à ń ṣàdúrà. Alájà náà fàdúrà tí ń di. I mean, mo ń gbàwé, mo ṣàdúrà. We're just hoping that things are going to get better with her, so.
We have to do something. A lè máa wò báyìí o. By the time tó bá máa fi lò bí one year or ó pẹ́ jù 2 years ńbẹ̀, gbogbo àwọn ọ̀rẹ́ burúkú tó ń bá rìn yìí, ó máa kọ́kọ́ gbàgbé wọn náà. Ó tiẹ̀ máa lose contact.
Well, you're very correct, sir. You're very correct. Okay, you know what? Òun bí kò ṣe mi ni madam take decision yìí. Mo máa need láti discuss it pẹ̀lú Alájà. So whatever Alájà says eventually, I'll put a call through to you, then my next step I take lórí ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ tètè sọ fún mọ́mì ká lè mọ nǹkan tá a máa ṣe. Whatever tá a bá fẹ́ ṣe, ká tètè ṣe fast fast kó tó di pé time lọ jù. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan-an.
Yeah, well, why should you appreciate me? Wọ́n kàn ní kí n dúpẹ́ lọ́wọ́ ẹ̀ jù náà. I mean, lóòótọ́ náà, nǹkan tó bá dé bójú ó dé bá mú náà ni. But you're a friend indeed. Thank you so much.
Ah, kí la wà fúnra wa fún? Ẹ̀wọ̀n pọ̀ ọ̀rẹ́ mi Lazizat, mo dẹ̀ nífẹ̀ẹ́ gan.
Ẹ ṣé gan. I'll get back to you. Yeah.
All right, sir. All right, sir. Màá tún máa pè yín.
Kí ló ṣẹlẹ̀?
What's up? Azizat ni ọ̀rẹ́ ló pè mí sìn ló ń sọ pé òun náà wà comfortable pẹ̀lú gbogbo àwọn wà tí Azizat ń wò, and I think it's getting out of hand, so òun suggesting pé bóyá kí a gbé lọ sí rehabilitation center, bóyá tó bá lò few years níbẹ̀, change of environment, change of friends and all, ó máa jẹ́ kí things go back to how it should be.
That's a very nice idea. It's good. Tó bá jẹ́ pé yẹn ni ẹ kí ló dé bàlájà sọ̀rọ̀ náà, kẹ́ wá one or two things ṣe kẹ́ gbé lọ síbẹ̀ náà. One more thing. Mo ní o ti gbàgbé ní mi sọ fún ẹ ní o.
Kí ni ẹ?
Can you believe that ìjọ tí mo wá sílé ẹ last time tí mo wá sílé ẹ, Àṣìṣà ṣe bẹ̀bẹ̀. Honestly, mo ń bá gate man ẹ sọ̀rọ̀ lọ́wọ́, Àṣìṣà dẹ̀ gbé ìgò báyìí láti ẹ̀yìn. Ọlọ́run ló ní kí n wẹ̀yìn, ó fẹ́ fọ́ ọmọ mi lórí straight away.
Kí ló ṣe Azizat? Ṣé ó fẹ́ sọ pé òun mọ ẹ ni?
I wonder. But I was like, kí ló ṣẹlẹ̀? Bí a spirit kan ló wọnú ẹ̀ ni o, àbí nǹkan kan ló ṣe tó fi calm down. Ó ní òun kàn wò pé torí pé mo jí ọ̀rẹ́ ẹ̀ gan.
Anyways, I'm almost step I'm take lórí ilé. Wọ́n, àánú ẹ̀gbọ́n ló ṣe mí jù. Àwọn bá dé sọ díẹ̀ di drawing board.
Now I Let's go, let's go.
Àwọn boys yẹn ń kọ́ náà.
Ohun tá a bá bá rí tí ó gbà, ó dàbí oyún inú egungun. Ẹ fèjì sínú ètùtù Be happy for your life. Ọ̀pọ̀ mọ̀lámọ̀lẹ́kùn jáyé.
Lọ́dọ̀ sá
No.
Aziza, Aziza.
mo wà pa ìbílẹ̀ wa, mo ti wáyé káàkiri gbogbo kọ́mpáàdì kó mọ̀ pé ibà ilẹ̀ wa.
Kí ló ṣẹlẹ̀?
Èsì àbúrò ṣe é rí ọ̀rọ̀ girama rẹ̀ mo fẹ́ sọ fún yín.
Ṣé mọ́ mi ló ń pè ní grandma, ṣé wọ́n kẹ́?
Ẹ ṣe bá ṣe rí ní abúlé tiwa, àwọn tó bá ti dàgbà la máa pè ní girama.
Okay, address one is Alaja.
Kí àdírẹ́sì wọn?
As Alaja.
Alájà.
Yeah.
Sorry, objection my lord. Ṣe rí lórí ọ̀rọ̀ alájà, tí bá gbóúnjẹ fún ọ báyìí, wọn ò ní jẹ. Tí bá gbé mi fún ọ, agbára mu díẹ̀ nú ẹ̀. Tí bá gbé tí fún ọ báyìí, agbára sípò díẹ̀ nínú ẹ̀. Kọ́ wá sí gbogbo ẹ̀tọ́ ráúráú, inú mi á dùn títí ló máa sípò dànù nú ẹ̀. Wọ́n á pè ọ̀rọ̀ alájà yìí ó nágbára ìgbà mi báyìí, mo kọ́ máa jí sínú alájà máa káàkiri inú ilé, wọn ò ní sùn, wọn ò ní wú náà. Ohun tó ṣẹlẹ̀ ìgbó tó dágbára ni o. Kí ọ̀ máa sùn lé ayé yìí, ogun burúkú ni o. Ayé kò ní fi jà wá o. Wọ́n á pè lé ní tí mo fẹ́ dáná kí kò wá ogun ọrùn, kí kò drop ẹ̀.
Hmm?
Àti bẹ́ẹ̀ bí kí ẹ ọkọ̀ drop record àwọn hip hop, á ní mo drop music lẹ́nu, kí kò drop ẹ̀ sínú oúnjẹ alájà kọjẹ kọ́lé àìsùn dáadáa, temperature wa lè cool down.
Are you okay at all?
You are welcome, sir.
I did not thank you. Mo bèrè pé ṣe wà okay. Ṣé orí bẹ́ẹ̀ ni oògùn orí fífọ́ ni? Well, yes, I am glad that o tẹ̀ lórí ẹ̀ this time around, that you're thinking in the right direction. O notice àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé. But hey, nígbà tí mọ́mí ò sùn tí ó ní pé kò fẹ́ lọ fi oògùn sínú tí wọn, tó bá bábi tí ò dá lára wọn kọ́, kọ́lọ́ má jẹ́ ká lóògùn kéèyàn sùn kó má jì.
Ẹ ṣé.
No, it's not the best thing. Even tí o bá fọ̀rọ̀ yìí lọ mi, you shouldn't do that behind me or behind anyone. Mo máa recommend oògùn oorun fún yàn, èèyàn ẹ lè lò. But tó bá ti recommend ẹ fún, you can't force anyone to do that. Nípa tìyẹn náà ṣe mo appreciate náà pé o tẹ o notice náà, but then we'll do something about it.
Ẹ̀dá, you are welcome, sir. Mo mọ̀ pé ọ̀rọ̀ àti àtìsá nínú kọ́pàdì lẹ́kì wò kọ́pàdì kó máa mi lògbòlògbò bí omi tọrọ sínú lálọ́bàgì tó ń ṣèkì.
Yeah. Thank you. Ọ̀rẹ́ ti dọ̀rọ̀ ara nínú ròde, o ti understand pé gbogbo problem tí wọ́n ń fún wa ló jẹ́ kí everything kó wà bó ṣe wà. Kò dẹ́ ṣe mọ́mí nìkan ló affect èmi náà, ó affect everybody. And I'm glad that you take good cognizance of that. So it's okay. Ọlọ́run àbá àtọ̀ náà. Kí ni mo sọ fún ọ pẹ̀lú kí ni tó máa wọ̀ sọ̀rọ̀ rẹ̀?
Ṣé eléyìí? À ìlẹ̀kẹ̀ àbáláyé ni ìlẹ̀kẹ̀ fá.
Ìyẹn kẹfà ìṣọ́ Ọlọ́run nìkan ló lè ṣọ́ yẹn o. So ìwọ náà gbọ́dọ̀ join wa ní prayers. Wọ́n bá fẹ́ kí Aziza wà alright.
Alájà, ìyá Aziza, kí ló wá fún un? Ah, omi ni ìyá ń mu ni. Ayé wo kiri yìí sí kó lọ rò pọ̀ mọ́ra wọn bẹ̀. Yà. Ah, ló ṣẹlẹ̀ gan-an.
Asisat,
Amen.
Asisat, Asisat, kí ló dé tó ń ṣe báyìí? Kí ló tó ń ṣayé ẹ báyìí? Ìwọ dídí ọmọ Mùsùlùmí. Asisat, ìwọ dídí ọmọ Mùsùlùmí. Tá a pa súná lọ́jọ́ pẹ́ tó ẹ pé àwọn àǹfààní ńlá ló jókòó, ọmọ alájí, ọmọ alájà. Asisat, ṣé wọ́n ní ìgbà tó ti lọ sí àjì tó lọ sọ kó má ṣe tán? Kí ló dé tó jẹ́ ká ṣe tán kó máa lé òkú padà fún ẹ? Wo bó ṣe rí, wo láti orí ẹ títí dé àtẹlẹsẹ̀, wo múra ẹ.
Ìyá Aziza, kí ló ṣe ìyẹ ìmúra mi báyìí? Ṣé èmi ò wá òkè? Èmi tí mo lọ kírun mọ́ṣáláṣí gan-an, wọn ò sọ pé bákan ni ìmúra mi ṣe, wọ́n tún kó mi jẹ, àwọn tèmi kan tún sà mí gbòòrò pé Aziza àwọn àyà àrà àjà. Mo tún wò pé ó yà tú àlè.
Mo dáhùn. Àìsà, mo ṣe lọ sí mọ́ṣáláṣí rẹ̀.
Agbára Ọlọ́run.
Àìsà, kí ló tó fẹ́ káwọn káfíìrì tó fẹ́ kó máa sọ̀rọ̀ sọ́nà wa tá à ń sìn? Wọ́n bó ṣe ló múra lọ sí mọ́ṣáláṣí. Kí ló tó bá mi nílé ẹ̀ padà bọ́ látọ̀ wá sílé?
Ẹ̀yin ti fẹ́ bẹ̀rẹ̀, ẹ̀yin ti fẹ́ bẹ̀rẹ̀ àwọn wàásù yìí tó yẹ pé kinní sìn.
Adé gbogbo tó ń ṣe yẹn sísá mi ò fẹ́ ọtí àti sìgá kí ló ń rí gbà nú ẹ̀ gbọ̀n? Kí ló ń rí gbà nú ẹ̀?
Ẹ jẹ́ ń gbélé.
Mi ní mú mọ́ látẹ̀lé lọ, ẹ jẹ́ mú last shot náà. Mi mú mọ́. Sìgá òun lélẹ̀. Anybody máa fọwọ́ kan ní tèmi tó wà níbà yìí, èmi ti change o látẹ̀lé lọ. Màmá ò bí ń pa mí.
Àìdánwò má para rẹ̀. Àkókò bí ó sọ ṣe dáradára.
Ṣàánú mi lórí ọ̀rọ̀ ọmọ. Ṣàánú mi lórí ọ̀rọ̀ Àṣìṣà. Àbí kí ni mo tún fẹ́ ṣe báyìí? Kí ni nǹkan tí mo tún fẹ́ ṣe, ọgbọ́n wo mo tún fẹ́ ta lórí ọ̀rọ̀ ọmọ yìí báyìí?
You are but you are You think you can make somebody life miserable and be happy.
Usman, kí ló dé tí lady yìí pè é tó lóun pàgọ́ ẹ̀ kó gbé call? Kí ló ń ṣẹlẹ̀? Ah, Usman, what's wrong with you? Kí ló ń ṣẹlẹ̀ níjọ́ mẹ́ta yìí náà, ọ̀rẹ́? Èèyàn máa bá ìsọ̀rọ̀, ò ní response ọ̀rọ̀ yẹn. Wà kàn dákẹ́, wà kàn máa feel so. Tell me, kí ló ń ṣe gangan?
Ṣé gbogbo nǹkan tó wà lẹ̀ yìí, ṣé kò tó rò ni? Ṣọ́rọ̀ Azeezat, ṣé kò tó rò? I mean, ọmọ tẹ́wé kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, all of a sudden, the sudden change. Ká ní pé bí àkókò tó ti ń ṣe láti ilẹ̀ tẹ́lẹ̀ ní máa ní kó kí fine ọmọ oníjàgídíjàgan yẹn láti ilẹ̀ o. But just all of a sudden, there's just this rapid change and man, ó ti cause a whole lot nínú ilé at the moment. Ó wá ní pé kí n máa rò, ṣé èèyàn tó rò ni?
I understand, mo understand ẹ. Lọ síbẹ̀síbẹ̀, ìrònú ò kájọ náà. Tí o bá ń ṣe báyìí, tí alájà ń ṣe báyìí, ta ló fẹ́ encourage alájà láti wá way out for Azeezat? Ẹ̀yin méjì kan máa jókòó sójú kan náà, ẹ máa kárí bọ́nú ni. Then wọ́n ló máa ṣe bí ọkùnrin. Ọkùnrin ní náà need to wake up. Wá pa gbogbo ìrònú, wá pa mọ́ra, wá ṣe bí ọkùnrin, wọ́n ló máa encourage alájà. Kò yẹ ń sìn. So ẹ dẹ̀ wá ọ̀nà tẹ́ fi máa tọ́jú Azeezat. Àdúrà la máa gbà náà. Come on, wake up.
Okay.
Anyway, báwo lọ̀rọ̀ àwọn guys yìí tá a la fẹ́ lọ rí? Ọ̀fà.
When you're ready, I'm ready.
Okay.
Àdúrà is the only thing I can think of right now. Àdúrà is the only thing I can think of.
Ọlọ́run á dẹ̀ gbàdúrà wa.
Tó bá yá, àìdánwò má para rẹ̀. Àkókò bí
Are you the only one? Kí ló ṣẹlẹ̀? Every day, every day, ẹ̀yin yìí ṣẹ́fẹ́ pa wá nílé mi. Àbí ká wọ́ èrè mi? Ó ṣí èrè ní ó ṣe lẹ́yìn gan. Ó ṣí àwọn èrè wáyé. Ó ṣí èrè ni. Ọmọ tó máa sọ̀rọ̀ nílé gan, ọmọ náà ṣe bẹ̀rẹ̀ lórí burúkú kan báyìí. Ṣé ọba kí n kú di ìyá ẹ̀, kí n kú di bàbá lábàá bàbá pọ́npọ́npọ́n gbà gbà ìyá ẹ̀. Wá! Tí bá ti jẹ́ ńlá yé mi, tó bá ti ń dá mi dúró, máa pa ẹ̀, kò sẹ́ni máa bí mi. Màá jẹ́ kí ni màá jẹ́ ìlú ìyàwó rẹ̀, kí ló ṣe lè ìyàwó rẹ̀. Èmi ò bá sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Wọ́n try láti explain kankan fún yín ni.
Ẹ̀ tó lè dúpọ̀, ó ṣí èrè mi, èmi jẹ́ bẹ́ẹ̀ mi. Èmi jẹ́ bẹ́ẹ̀ mi.
Àṣìṣà, kí ló dé báyẹn? Kí ló mọ lọ́wọ́ ṣe fún ẹ? Kí ló dé tó ní ọmọ ìlànà nínú ilé?
Ẹ̀yin ilé yìí kọ́ lọ fún mi lọ́wọ́, kọ́ lọ fún mi lọ́wọ́ ṣá. Ìṣe ń ṣe nọ́mà, kọ́ lọ ṣe pé yàwó yàwó. Mo kọ́ lè gbé kí n dìgbàjú ìyá ẹ̀ ní ó ń ṣí èrè. Rí ẹ̀ dàrú di ọtí kan báyìí.
Dúró, kí ni mo fẹ́ ṣe sọ́rọ̀ ẹ̀ náà? Àṣà, kí ni mo fẹ́ ṣe sọ́rọ̀ ẹ̀ náà? Ẹ́ tó jẹ́ pé ìwọ lánàá wọlé níbi ẹ̀kún àpọ̀kọ̀jẹ ni, what exactly is your problem? Kí ló dé tó ń ṣe báyìí? Ṣé o fẹ́ gbà mí lẹ́nu mi? Ṣé o fẹ́ pa mí ni? Àṣà, ṣé o fẹ́ pa mí ni?
Ìyá Sami lẹ́nu máa ń ṣe, honestly mi lẹ́nu máa ń ṣe, àtọ̀. Ẹ́ bá ti ṣe é sí báyìí ọ̀ lọ pé bí apá kan ní tá òun ṣe ní sísí ẹ̀ lọ́sọ̀ pé bí a pé kìnnì. Usman gan tó bá ṣe yànmùyànmá gan, ẹ̀yin náà lè máa ní pé bí ẹ pé Usman right ó ṣe anything. Èmi ò láìkí ọ̀, àwọn tèmi gbọ́ gan tó ju gbogbo everybody tó lé gan ni máa ṣe yànmùyànmá. Màá ti kú ìyá wọn jìnnà, màá ti kú bàbá bàbá wọn. Ní gbogbo ọ̀rọ̀ yànmùyànmá yìí. Mi láìkí ọ̀,
Every time tó bá ti wọlé, wọ́n á filẹ̀kùn sílẹ̀ ní ṣíṣí. Nǹkan tí mo ń try láti explain fún wọn nìyẹn. Tọ́dẹ̀ sọ́dariwo.
Ìtàlẹ́, ṣé bí wọn náà rí pọ́nmọ líle ní Azeezat? Gbogbo yín lẹ́dẹ̀ ń kún mi lọ́wọ́ nílé láti máa gbàdúrà fún ẹ. Wọn náà mọ̀ pé bó ti ṣe wà yẹn, òun kọ́ ló ń wo ìwà tó ń yẹ o. Àṣetán ló yà sí sálò. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á ṣàánú mi, Ọlọ́run á gbàdúrà mi lórí ọ̀rọ̀ ẹ̀. Ẹ́ wá tí rọra yọ̀ǹda nígbà tó o sọ fún wípé ó yẹ kó palẹ̀kùn dé tó dẹ̀ pàdé dìde wàá pàdé fúnra rẹ̀. Tó bá dẹ̀ lè pàdé, ẹ filẹ̀kùnlẹ̀ àbí?
Ọmọ má pa mí tó bá yá, àìdánwò má para
Èyí gbogbo yín lẹ̀ kún mi lọ́wọ́ lórí àdúrà lórí ọ̀rọ̀ ẹ̀ tó máa ṣe tó ń ṣe.
Àkókò bí ó sọ ṣe rádaràda. Kákúrú síwájú ká dàgbà ká má tọrọ jẹ.
Yẹ́ ẹ ní sùúrù o.
Ohun tó bá mi tí ó gbà, ó dàbí oyún inú egungun.
Mò ń bọ̀.
Ẹ fèjì sínú ètùtù funfun síta. You are láti lábọ̀ tí wàá rí o. You think you can make somebody life miserable.
Wọ́n máa sọ lórí rédíò. Ẹ́ kò sẹ́ni tó máa ń ṣẹ̀dá bù. Ìwà rere lẹ̀sìn ènìyàn. Tí wọ́n máa ń mú tí àmupara kí máa ṣe wọ́n gan ọ̀bọ̀n wọn wọ̀.
Wá
Ẹ́ tèmi.
wá ń bí má wọlé. Ìwọ̀n kan tó ń sọ lèmi gbọ́.
Èmi ò bá yín wì, èmi bá ń bá mi, èmi kàn ń ṣàròyé tèmi ni, èmi ò bá yín wí o.
Kí ló ń happen? Eléyìí ò nice rárá.
Ẹ náà ìsì o tó bá jẹ́ yẹn ni o. Ẹ náà ti púpọ̀ jù. Ṣẹ́ńgbọ́n, alájà wọ́n wà supreme, wọ́n wà confam, wọ́n wà endorsement, wọ́n wà NAFDAC àti ẹ̀gbọ́n yín, àwọn náà ṣe ìlẹ̀ púpọ̀ ju ẹ̀yin kẹ̀. Èmi ò tó wọn bóyá alájà lọ bí yín, bóyá ọgbà yín tán fi bí mi.
Ṣé pé ẹlẹ́gbọ̀n gan tún nice jù mí lọ?
Ẹlẹ́gbọ́n náà sì ní ewé ìwé tó ń bá lèmi kẹ́ wọ́n máa jẹ́ lé lánàá yà.
Ó ti yé mi. Ó dẹ̀ wá lọ ń rò bẹ́ẹ̀ ni o bá ti já mi sí. Kọ́kọ́ gbé eléyìí mu náà. Ó yẹ.
Ṣẹlẹ̀ ṣé kìí ṣàbúrò?
Gbà gbà. Gbà àbúrò wọ́n wò confirm ni. Confirm ni ó ti yẹ.
Ọmọ má pa mí tó bá yá, àìdánwò má para rẹ̀.
Wọ́n lé níyàn. Ó yá. Jẹ́ kí n tún fún ẹ pépà. Ó yẹ.
Ṣé kìí ṣe pépà Nàìjíríà bẹ́ẹ̀?
Ìwọ má wọrí. Ṣá máa bá mi kà lọ bá ṣe ń kà báyìí máa fún ẹ lò.
Ibo ìlàdí àsìkò ẹ. Mo ti rí bàbá yìí ti pẹ́.
Ó
Ẹ bú mi.
Èmi fún ẹ lélẹ́yìí ni ìwọ ló ní mi nice, mo lè tún fẹ́ máa nice, tó tún lọ ń rò pé bóyá pé kinní.
Ah! Lẹ́yìn náà ẹ ti dàgbù. Ẹ ti náírà má ní. Kódà ẹ ti dèbídù ẹ ti Ọlámídé.
Báwo ni máa ṣayé ẹ gbélé sẹ́nu?
Mọ̀mọ́.
Wèrè àṣẹlẹ̀ náà ti já sí já ó já sí.
Ẹ jáde nípa yìí.
Àwọn ọ̀rẹ́ báwo ni ṣayé ẹ lọ.
Alájọ náà ti sọ yíwé yìí. Kẹ́ ọ máa jẹ ilé o. Kẹ́ ọ máa jẹ ilé o. Kẹ́ ọ máa jẹ ilé o. Máa tí ìnáwó yìí o. Owó ìtrap ní fún ẹ o. Èmi náà mọ̀. Kó má yẹ kọjá ti jẹ yín wọlé, ọtí ilé mi máa mú. Àmọ́ owó yìí màá tọ́jú ẹ̀dọ́lá. Sẹ́yìn bá ti wá pátá ìbèrè ẹ̀ lọ́wọ́ mi lọ́la tí mo mọ̀ pé nǹkan fámìlì mi rí. Wọ́n ṣe mí lójú kọ́ ikọ́ ilé mi tí mo kí lójú.
Bọ̀dá Usman, mo dẹ̀ ń ro nǹkan kan nípa ọ̀rọ̀ àǹtí Azeezat lọ.
No. Kí ni?
Ẹ ṣe jẹ́ ká organize special prayer fún wọn.
Òótọ́ ni náà, bó tẹ̀ tilẹ̀ jẹ́ pé èmi àti ẹ àtijọ́ ń ṣe individual prayers wa náà tẹ́lẹ̀ fún Azeezat, but I think this tajud idea would make a lot of sense. Tá bá lè organize tajud fún èmi kan ti ní lọ́kàn pé màá ní láti bá àwọn àgbààgbà afá kan sọ̀rọ̀ pé káwọn náà tún fún wa ní special prayer tá a máa ṣe towards owó kan tó ṣẹlẹ̀ yìí náà. But anyways, wọ́n ní àdúrà kì í pọ̀ jù. Àdéhùn ní astajibu lakum. Olúwa ní pé kí a ké pè wọ́n, ó pè wọ́n lè jẹ́ wa. Òun náà làwọn lè ké pè ní àkókò tá a bá yẹn sìn tí ó jẹ́ wa. Ṣòro ọpọlọ tí ẹ̀ náà ní dàrú wà dàgbà lórí àkọ́.
Ọmọ má pa mí tó bá yá, àìdánwò má para rẹ̀. Àkókò bí ó sọ ṣe rádaràda. Kákúrú síwájú ká dàgbà ká má tọrọ jẹ. Ohun tá a bá bá wí tí ó gbà, ó dàbí oyún And be happy for your life. Ọ̀pọ̀ mọ̀lámọ̀lẹ́kùn jáyé. Aziza, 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 Aziza. Àlọ́ tí lọ́ọ́ bá ti dé. Ohun tá a bá bá mi tí ó gbà, ó dàbí oyún inú egungun. Ó pa mọ̀lámọ̀lẹ́kùn jáyé. Aziza, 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 Aziza. Àlọ́ tí lọ́ọ́ bá ti dé.
Ìgbọ́dọ̀ ti dàrú kẹ̀. Àwọn ọmọ olówó gbéná wojú ẹkùn tó ṣàwọ̀ lábẹ́tẹ̀ tèmi. Wà lẹ́ẹ̀mọkùn alára tán ọlọ́ọ̀sì tí wàá rí mi. Wọ́n ti jáwé rẹ̀ bó ṣe wà ẹ̀. Wà lẹ́ẹ̀mọdé tán mo bá ṣàlàyé fún wọn. Wọ́n máa mọ̀.
Ẹni sùúrù yẹn.
Ọ̀gbẹ́ni sílẹ̀kùn.
Ẹni sùúrù yẹn lè jáde. Kí n ṣe kí ni? Ṣáàbẹ̀ ìbọn bá fẹ́ ṣe bọ̀rọ̀ kan ẹ̀ kọjá mi láti pápá lójú mi ni. Ẹ ti wo Yorùbá fíìmù kẹ́. Aṣọ ti pọ̀ lára yín bí ògògó. Tẹ́ bá ń gbọ́ tó lórí kọ́kọ́ yẹn kan tí ìbá da gbogbo ìjà bólẹ̀ máa fi yẹn jògógó.
Bá aṣọ já wèrè ni. Tó ṣí eré ni. Mo ní kó sílẹ̀kùn, àwọn tèmi pè mí gbòòrò, wọ́n ní gbòòrò ti dàrú, mo fẹ́ lọ tún bẹ́ẹ̀ ṣe.
Tí gbòòrò bá wá dàrú wẹ̀ yìí ẹ sọ fún wọn kàn pé panápaná kàn kàn kàn.
Ọ̀gbẹ́ni ṣó ń ṣeré ni.
Àmì ò ṣeré ọmọ sí A ní mi ò lè ṣí.
Mo ní o sílẹ̀kùn. O ò lè ṣí. Òkè má wọ̀ jẹ́ ọkọ̀ sáǹpù ẹ̀wò mi tó lọ bá àwọn gbòòrò ni. Ayé ẹ̀dẹ́ máa bàjẹ́ ní kò O ní sílẹ̀kùn mi.
Ẹni ẹni sílẹ̀kùn. Àákẹ́pàgbà.
Eléyìí ò lè yọ̀ fún jáde. Ẹ ò lè yọ̀ fún àti àmì wọn.
Kò lè yọ fún, kò lè yọ fún.
Lórí burúkú làwọn tó ń bẹ ní kò sílẹ̀kùn pé wọ́n lọ ń ṣe bí kí. Àwọn tó ní òní jèrè ẹ̀. Màá gbé wọn gọ́là jà bí wọ́n lè léyìí ní kí ló ṣí ẹ. Mo lọ ń dàrú ìgboro ń dàrú wọn lọ ń ṣe bọ́ lórí burúkú. Wá súnmọ́ mi. Ó yá súnmọ́ mi. Súnmọ́ mi sẹ́. Tí bá ní kí ọkọ ẹ jáde. Màá ń jẹ ẹgbẹ́ tó bá wà tẹ̀mí gbòòrò. Ayé wa bàjẹ́ ni.
Yé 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 ah ah ẹ máa lọ àwọn tẹ̀sán yìí dàwọ́ yìí. Àwọn tẹ̀sán yìí dàwọ́ yìí, ogún ní kẹ̀mí tó lọ. Ogún ní kẹ̀mí tó lọ ìwọ lọ. Ẹ má wọ̀ jẹ́ kí n múrò ọmọ yìí lọ́wọ́ wẹ̀ yìí. Ọmọ tẹ̀mí bá bá mi kẹ́ ẹ bí kẹ́ ẹ bá sọ̀rọ̀. Kí wá di terrorist organization. Kí lè dùn aṣọ lọ kí ṣọbọ o.
Ẹni àwọn ìfọwọ́ bá jẹ́ ọgbọ́n èyí tí ò bá gbọ́n ààrẹ ló máa fi ṣe, and that's exactly what you have done to yourself now. I said, what is your problem? Kí ni problem yìí gangan náà? Ìwọ tó bí lérè tó bí lé mùsùlùmí gidi, you find yourself among àwọn riffraff, àwọn nuisance lẹ́gbẹ̀ẹ́ títì yẹn. Ọkọ̀ tó yẹ pé ọmọ onílé ọlọ́run yẹn wà máa lọ káàkiri, wà máa fagbó ṣe fàrágà ṣe bí ọkùnrin láàrin àwọn ọkùnrin. Ta ni wọ́n gbọ́ pé wọ́n pàgọ́ àbí wọ́n fẹ́ ṣe wọ́n fẹ́ jà tó gba ọ̀nà ilé bàbá ẹ̀ máa bọ̀? You won't do that. You find out you àárín wọn ló bá wà lọ́dún máa ṣe gọ̀rọ̀gọ̀rọ̀gọ̀rọ̀. Èmi náà ni mo ti wọ́n ẹ̀ pa ìjà. Ìwọ wọn imagine pé alájà wà rẹ̀ wọ́n wá rí irú ilé. How do you want her to feel? Ṣé fẹ́ pa ìyá yẹn ni? Kí ni problem ẹ̀ gangan náà? Oh, okay. Orúbọ ṣe ń jà lọ́jọ́ yẹn tó fi gògùn ẹ̀ tí ò ń ṣe pé apá ẹ̀ ló bá tó yẹ pé àyẹ́ àbí ojú ẹ̀ ló bá. Ṣé kọ́tà sọ ìlànà máa sọ?
Ẹlẹ́gbọ̀n, ẹ ṣe sùúrù náà. Ṣe bí wọ́n kọ́ ṣàmì lápá lásán ni. Ṣé tẹ bá pẹ́ nǹkan wà ń bẹ́ gan-an gbàdá gan lọ mú nǹkan mọ́lẹ̀ tájọ́ mú nǹkan síra wọn. Ẹ̀mọ ẹ̀wọ̀n tẹ̀mí gan ti gún dànù tí mo gún tó yẹ pé kiri. Àwọn kọ́ ṣàmì lápá lásán ni nà.
Tí o bá ṣe ọlọ́kọ̀ tó ṣe ẹ́ ni, mo lè fọ́ nǹkan mọ́ ẹ. What's wrong with you now? Wo. Tale, are you kidding? How is so the life in a shaitan rajim?
Alcohol nínú ilé tiwa. Ṣé ẹni tí wọ́n pè lọ́rọ̀ lélẹ̀? Are you okay?
Ẹlẹ́gbọ̀n, mo wá wọ̀ ọ̀rẹ́ mi tó ṣá nìyà.
Ṣé o gbọ́? O kàn gbọ́ pé wọ́n ti ṣá ọkùnrin kan sáré yọjú sí, right? Get out of this place now.
Ẹ̀gbọ́n, ọ̀rẹ́ mi tó ṣá ni mo wá wọ̀.
I said get out of this place now!
Ọmọ ìyá mi á lè wọ́n lọ yọ tèmi lè wá.
My friend, go back, go back.
Ọmọ ọkùnrin ní sọ̀gbà ẹgbẹ́.
Ẹ̀gbọ́n ìyá méjì.
Ló ṣẹlẹ̀.
Ẹ̀gbọ́n ìyá méjì.
Láàbò! A máa múra wa o. Ilé ọ̀rọ̀ tó lọ ṣẹlẹ̀ láwọn kékeré ló kọ́ lọ ń fẹ́lẹ̀ lọ́rọ̀ sọ.
Ṣíọlá, what is wrong with you? Máa wo ilé yìí. Máa wo nuisance tí wọ́n bá rìn. Wọ́n mọ dídí ilé lọ́nà wọ́n nuisance tó ń bá rìn. Ṣé o gbọ́ kan tó sọ? Olóńkọ̀ fẹ́ asáyẹ̀wò ọ̀rẹ́ òun tán ṣá. Àbẹ́ni pé wọ́n gbá géèmù lánàá. Right? Múra sí. Múra sí. Sorry, by the time it get worse than this, you're gonna see nobody. And this is the very last time I would step into this kind of case. Kò má ṣòṣì ẹ lọ ṣùgbọ́n.
Ẹ ṣá, ṣe ẹ máa gbọ́, ṣé ẹ rí ohun tó ṣẹlẹ̀ yìí? Inú mi dùn, inú mi tẹ̀ dùn. Bá a wà ṣẹ́gun kirikiri nǹkan tó ṣẹlẹ̀ tọ́gbìn lápá láìsí captain tó ń gbá bọ́ọ̀lù, ẹ máa fún mi lówó lẹ́sẹ̀ tó wá ṣẹlẹ̀ yìí, ṣé máa tún máa rówó gbà? N tó mi lè sọ fún mi pé èyí wà padà.
Ẹ kò sí wàhálà. Èmi máa ń gbọ́rọ̀ sí wọ lẹ́nu.
Ohun tá a bá bá wí tí ó gbà, ó dàbí oyún inú egungun. Ẹ fèjì sínú ètùtù funfun síta. You are but you are You think you can make somebody life miserable and be happy for your life. Ọ̀pọ̀ mọ̀lámọ̀lẹ́kùn jáyé. Azize, Azize.
Tuwálì ọ̀gá wa, ìjọba kò gbá gidi.
Ọmọ oró, kí ló ṣẹlẹ̀ gan? O kò dá wa dúró síbẹ̀, kò dílé wa látàrọ̀, kí ló ṣẹlẹ̀ gan?
Ọ̀gbẹ́ni bọ́lẹ̀ ń bẹ̀jọ alá iṣẹ́ ọmọ ẹni mo lé lọ má fọ ọmọ ẹmu lọ yà ọmọ ẹ ti ń tojú wa mọ́lẹ̀ jù, mo lè fẹ́ ká bọ̀ sí ẹ̀ kí akáká ètè bójú ìyá jẹ.
Wà jọ nítorí ọlẹ́ máa fara balẹ̀, kí ló ṣe ẹ̀? Fọwọ́ ìdúkọ máa tẹ̀ má máa tẹ̀rẹ̀ wọ́n ìdìmọ̀ láéláé. Kí ló ṣe á máa ṣí bẹ́ẹ̀ mọ̀, má máa fa aṣọ irú ẹ̀ ṣòro mọ́. Ọmọ yìí ò ní nǹkan tó fẹ́ wọ́ọ̀kì wájú tiwa wà láì tó bá wọ one máa wọ́ two two, tó wá wọ́ three wà máa sọ́ di 23 mọ́ lọ́wọ́, tó wá wọ́ five wà máa sọ́ di 55 mọ́ lọ́wọ́. Àbújá àbúrò kí ló wọ́ọ̀kì tí ó ra sa ẹ̀ ń bọ̀ kàpó tí go mo fẹ́ ká ṣe sùúrù.
Aláyé, aláyé, bọ́ọ̀lù ẹ̀mẹ́ á máa sọ bẹ́ẹ̀ mọ̀. Wọ́n lè ṣe máa ní ká ní sùúrù fún kíni? Jẹ́ yẹn jojú adẹ̀fẹ́ kó mọ̀ pé àwọn gan náà wà ń bẹ̀ ẹ̀dẹ̀ tí máa ń ṣe kinní yẹn ti pẹ́. Eléyìí ń ṣàkọ́kọ́, ìkìlẹ̀ ń ṣe kejì, ó ti mọ lára, ó ti mọ pé tóun bá ṣe òun máa lọ. Eléyìí kò lè mú jẹ o, kò lè work.
Kí ló ń ṣe àgbàwo nìyẹn? Má máa ṣe báyìí. Ṣé wọn pé ibi tó jẹ́ ayé wá pé síbẹ̀ ló ń pè láyé pé ni bàtà tí bọ́lá bá dẹ̀ jìkú ló ń pè nǹka jìkú. Ọmọ ìyá mi wọn àwọ̀ yẹ fọkàn ara yín balẹ̀. Ẹ̀yin náà ṣe bá jẹ ẹ lọ́lọ́.
Tuwálì ìjọba kò gbá gidi, ọ̀gá wa wà ń bẹ̀.
Ṣe àfarabalẹ̀ gbọ́ ògo yanyan.
Ẹ̀yọ́ wọlé kò rainbow. Ó yà ìjọba kò jẹ́ ó yà ó jẹ́ rí ọ̀gá wa ìmọ̀ wọ̀.
Ẹ àfìdè ìgbò, kí ló fẹ́ ṣẹlẹ̀?
Oh my God.
Ọmọ ìṣẹ́ náwó.
I see that.
Ẹ inú mi tiẹ̀ dùn nínú ilé yìí pé Ọlọ́run sọ lé ìdílé aláyọ̀.
In fact, ní tí ẹ mọ̀ báyìí tí àyíká fine tẹ̀yẹ. But Ọlọ́run ti sọ pé gbogbo nǹkan tó ń bá ti ṣe fún wa, ká máa dúpẹ́, either good or bad. In fact, ẹ ṣẹ̀ máa gbádùn bọ̀dá Usman sí i.
Wọ́n ní pé tí ẹrú bá mọ̀ nínú àmọ́ pẹ̀lú alihamdulilayi, alihamdulilayi, alihamdulilayi rabbil alamin. Gbogbo nǹkan tó ń rú ewu rúgbó wa lójú àdúgbò ọ̀dọ́ náà ti bá ń borí. But now talking about your beauty generally, olórí mi kan tí ó bọ̀ láti Saudi. So mo ti bẹ́ẹ̀ order fún àwọn special hijabs kan tó máa really love and different attires tó máa jẹ́ kó dàbí ọmọ mùsùlùmí gidi. Tó yẹ kó táwọn sheik yẹn bá rí ẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí máa gé jí mọ́. And there's something I haven't told you.
Okay.
Àwájà ti ní pé whatever I get you, she's getting you double. So everything are double double.
Ẹ ṣe rí òde mi fẹ́, ẹ má bínú pé mo jẹ́ kúkú ní ilé, ẹ kàn fún mi ní ọ̀dà kan ṣe lọ́kẹ́ ya Snapchat àti selfish yóò gba arákùnrin àjẹyà.
Ẹ lọ dáná wá.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, báwo ni nǹkan? Ah, Èmi náà wà ọ́, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó tọ́jọ́ mẹ́ta mo wá ní pé kí n gbúròó ẹ̀. How is life? Azizat. Ṣé kò yẹn kò ti yọ ìjáàb dànù ṣá? Ah. Eh. Hey, Azizat, tí n bá ti fẹ́ pè ẹ́ kí n máa fi alájà sí. Alájà Azizat. This is interesting. Ah, mo máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Azizat, ṣé ìwọ náà ló ń sọ̀rọ̀ báyìí? Hey, I am so happy o. Ah, o ṣé ọ̀rẹ́ mi. Ojú ò ní tiẹ̀. Àwọn nǹkan báyìí ni mo fẹ́ máa gbọ́ lẹ́nu ẹ̀. Kò sí wàhálà, kò sí wàhálà. Mama expect call ẹ̀. All right, darling. Kò ní nice day. Yeah, bye. Hey! O gbọ́ Azizat. Ó ní pé ká máa fi alájà pé òun.
Olúwa máa ṣeun. Abó ṣe wá rí bí Ọlọ́run ṣe lù ẹ́ fún girl yìí. Ẹ́ tí kì bá ṣe bẹ́ẹ̀, bó ṣe máa ń darí ẹ̀ pẹ̀lú wà jàgídíjàgan tó ń lù káàkiri nìyẹn o. Nǹkan tí mo fẹ́ sọ fún ẹ ni pé mo fẹ́ kó jẹ́ pé gbogbo ìṣẹ́jú ìṣẹ́jú báyìí kó mọ ẹ kó máa rí. Mo pé mo lè ní time láti máa lọ sọ́dọ̀ ẹ̀, kó dẹ̀ máa bá mi pè lóòrèkóòrè. Nítorí tó bá tún lọ change sí àbí àpò pẹ́ kó tó rí, kó yẹ ajé má tún lọ padà sídìí ebi ẹ o.
Ó yẹ kó mọ̀ pé mi lè filẹ̀ náà. Mi ò ní fi sílẹ̀ náà. Hey, I am so happy for her. Ọ̀rẹ́ mi, ó rí ẹ bó ṣe rí báyìí. Hey, in fact, you look so decent and beautiful. Ìjáàbù yẹn gan wá fit ẹ. Ṣé orí kó better báyìí?
Ọlá pé mo kàn fẹ́ sìn ẹ̀ gan ni mo kàn ṣe lo kékeré. Tó bá yẹ pé mo fẹ́ jáde lọ síta ni, eléyìí tí máa lò ó máa bọ̀, torí pé mo kàn fẹ́ sìn ẹ̀ dé géètì mo ṣe lo kékeré.
Are you serious? So long one yẹn ló máa ń lò jáde. That is nice. Ìyẹn gangan mo fẹ́ máa gbọ́ náà. Orí kó better báyìí. O ṣé ọ̀rẹ́ mi. O ṣé, mo ń tètè tètè máa.
Ah! Kí ló ṣe àwọn ọmọ fẹ́ gbé kọ́ọ̀lù? Hello. Eh! Ah! Okay. Okay.
Azizat, kí ló ṣẹlẹ̀? Ṣé kò sí?
Kò sí.
Ah, kí ló wá dé tó pariwo bẹ́ẹ̀ yẹn? Ó ti dẹ́rù bà mí.
Rárá, má wọ̀rọ̀.
Yèyé mi, ẹ mọ́ o. Àwọn ọmọ ìgboro kẹ̀ ti wà lórí géètì o, kọ́ńpìlì tí pípọ̀.
Àwọn wo nìyẹn?
Àwọn ọmọ ẹ̀ ló bọ́ bọ́, wèrè ló bá dé, àwọn ọmọ ẹgbẹ́ akọ̀yà AK-47.
Ṣé lábọ̀ nìyẹn?
Lábọ̀ owó mi púpọ̀ jù lákọ.
Ṣé kò ń ṣe àwọn ọmọ kan báyìí tó ń bá rìn gbà yẹn ló ń jẹ́ Lambo?
Àbí wàhálà mo kàn ti jú ẹ ní. Tí wàhálà máa ṣẹlẹ̀ ní lẹ́yìn ní mi níṣẹ́ ẹ mọ́. Táyé máa fi parẹ́ mi níṣẹ́ ẹ mọ́. Lọ́bọ̀ wọ́n fi pè mí àwọn ọmọ bọ́sọ̀lẹ̀ kan ẹ̀. Bọ̀dú kan tijú ẹ pé ọmọ ìwọ wà lórí dúró náà sọmọ mọ́ mi. Nísìnyí jẹ́ kí kọ́kọ́ lọ kọ̀yà fún ọ nọ́mbẹ̀ yẹn. Níbo ló ń lọ? Àwọn ọmọ ọkọ̀ ya ní fi wà láwàá gba irú iṣẹ́ ẹ̀ mọ́ lọ́wọ́ mi fàlàjà lè léyìí. Kí ni màá rí ẹ? Màá rí ẹ wà lájẹ́ kí iṣẹ́ lẹ́yìn ní iṣẹ́ ìjọ mi mọ̀. Jẹ́ lọ lẹ́yìn lọ.
Azizat! Azizat!
Ee, bèbè mi, ẹ fi ọ̀rọ̀ àfẹ́fà sílẹ̀. Ṣé nǹkan tí wọ́n mú ṣe yẹn?
Bọ́ ìjáàbù dànù.
Wọn ò ní gbọ́ kí ni ṣé ẹ̀rọ máa gbé lọ sójú ogun? Tẹ bá ń gbọ́ olú ogun mọ̀ ẹ́ ọjà paramọ́ ojú.
Ohun tó bá bá rí tí ó gbà, ó dàbí oyún inú egungun.
Mo rò bí ọmọ yìí ti change.
Ẹ fèjì sínú ètùtù funfun síta. You are láti lábọ̀ tí wàá rí o. You think you can make somebody like me?
Àwọn tí ṣe kẹ́ ẹ̀bú. Gbogbo bẹ́ẹ̀ mi bá ń bá mi bí ṣe ń bẹ́gì ni wọ́n kẹ́ ń bẹ́gì ni wọ́n. Ọkàn ń ṣe tìrì kọ́kọ́, kọ́ mi ṣe tìrì kọ́kọ́, kọ́ mi ṣe tìrì kọ́kọ́.
Kí la máa ṣe báyìí?
Ó tójú sí mi gẹ́gẹ́ ká máa tẹ̀lé wọn lọ tẹ̀sán ni.
Station báwo? Ẹ ṣe jẹ́ ká kọ́ àlájà.
Ká kọ́ àlájà? Òótọ́ wà nílò ọ̀rọ̀ tó sọ. Torí àwọn ìgbà kan mi lọ kọ́ mi bọ̀. Wọ́n ní kí sùn bí ẹ tó de gbòlúgàn mi là mí ké sí.
Chai!
Ṣé èèyàn dúpẹ́ lọ́wọ́ ọmọ yìí lọ ti dandan ẹ náà? Usman mi ló pè mí. Hello?
Sàlámà lẹ́kùn. Wàlékún sàlámà ọmọdúnlá ọ̀bẹ̀rẹ̀ káàtì. Alájẹ̀mí bá mi ní káwá wà jẹ́lé.
Kí ló dé?
Wàhálà ti ṣẹlẹ̀ o. Gòbé ti ṣẹlẹ̀, àwọn tẹ̀sán fún ọgbà wọn. Kàn mí pọ̀ di bàá. Kàn mí wọ́n sínú kọ́mpánẹ̀sì wa níbí. Wọ́n ti áńkọ̀ fún bọ̀dá ṣùgbọ́n lọ́wọ́ wọ́n ká pọ̀ fún wọn lẹ́sẹ̀, wọ́n ti gbé wọn lọ tẹ́yà.
Wọ́n wá mú Usman. Wọ́n wá mú ọmọ mi. Ibo ni wọ́n ná mú lọ?
Police station alágbó lọ́lọ́ mi gbé wọn lọ.
Ẹ ó dáa, máa turn back sí i.
Kí la máa ṣe báyìí? Situation kẹ̀, Usman kò ń kọjá ìyá rẹ̀. Tàbádẹ́ pè yẹn sí kọ́tọ̀kọ́tọ̀ ló máa sọ. Kí ló lè ṣẹlẹ̀?
Mi ti mọ̀.
Ẹ jẹ́ ká padà sílé náà.
Ẹ mo fẹ́. Jọ turn back. Já padà sílé.
Ẹ jẹ́ ká padà.
Ohun tá a bá bẹ̀rẹ̀ tí ó gbà, ó dàbí oyún inú egungun. Ẹ fèjì sínú ètùtù funfun síta. You are not but you are You think you can make somebody life miserable and be happy for your life. Ọ̀pọ̀ mọ̀lámọ̀lẹ́kùn jáyé. Aziza, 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 alọ́tìlá bá ti dé.
Aziza! Aziza! Ṣé o bọ́tà? Ọ̀dà kò ní òpé àbí? Èmi ló mú ṣeré. Bí ẹ ti dàrú ní kí ló bèrè bọ́tà lọ́wọ́ ẹ̀. Aziza! Má bèrè lọ́wọ́ ẹ̀ máa mú ṣeré àbí.
Ẹ má bínú, ojú òun lè tó bá bá ń gẹ̀ títì.
Aziza!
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 Aziza! Aziza!
Aziza!
Hey!
Aziza!
Hey!
Aziza!
Aziza! Aziza! Aziza! Aziza! Aziza!
Aziza! Aziza, tí mo lọ wà? Aziza!
Aziza!
Aziza! So ibi tó wà ní, right? Huh? Ibi tó wà ní? Sórí ẹ̀ pé sá. Look, if you know what is good for you, you get up here now. Or the police station.
Kí ló ṣẹlẹ̀ gangan náà? Station bíi ti báwo?
Òun sọ fún mi station báwo, look at you. Gbogbo ẹ̀ ṣe ń rún fọtí. Gbogbo ọmọ mùsùlùmí, òfin ẹ̀ ṣe ń rún fọtí. Òun máa arrest ẹ. Look, we're going to the police station together now.
Wá bẹ́ẹ̀ni, kí ló ṣẹlẹ̀ gan station wo?
Màá lù ẹ bàjẹ́ o. Tó bá jẹ́ kí n dúró, màá lù ẹ bàjẹ́, máa fi pépé wo kan tó mu yìí o. Màá yọ tó bá kúrò bẹ́ẹ̀, màá yọ tó bá kúrò bẹ́ẹ̀, màá lù ẹ, màá lù ẹ, màá lù ẹ bàṣàbàṣà.
Gbàgbẹ́jọ kí ló fi jù mí lọ tó wà lọ́wọ́ alẹ́ mẹ́rin station.
Ó yá,
Ó yá, máa wọ́ mi lọ. Máa wọ́ wá kí ló ṣẹlẹ̀
Máa ṣẹlẹ̀, máa ṣẹlẹ̀.
Ọgbẹ́ni kí ló ń jàre àbẹ́lẹ̀ ìjà wẹ̀. Wá kí ló ṣẹlẹ̀ gan station kí ló ṣẹlẹ̀? Màá fọ́
Alájà, ẹ jọ̀ọ́, mo fi ànábì mọ́ wọn bẹ̀rẹ̀. Nǹkan tó ti bàjẹ́ ti bàjẹ́ o. Ah, Usman, kò sí ẹni tí ikú Usman ò dùn.
Wọ́n ẹ̀yin lẹ̀ ní ìròjú o. Wọn ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà lé yín o. Alágbára Ọlọ́run, nǹkan tó ṣẹlẹ̀ yìí kò dẹ̀ ní ṣẹlẹ̀, à ní rírú ẹ̀ mọ́ lágbára Ọlọ́run. Ẹ̀yin ni mo máa bẹ̀ o. Torí ẹ̀ ló jẹ́ kí n ní kẹ́ máa bọ̀ lẹ́ńkùlé bíbà. Gbogbo àwọn alásàlátù yín tó ń wá tó ń wá tó ń wá yẹn, mi ì fẹ́ kó máa bá yín lórí ìrònú. Ẹ dákun torí Ọlọ́run, wọn ò dẹ̀ ní kọ́wọ́ ìyàlẹ́ yín léjìká o. Ẹ jọ̀ọ́ mà.
Usman, Usman, ṣẹ̀tàn dẹ́wò ṣoṣo, Olúwa sísá, ẹ̀mí ẹ̀gbọ́n ẹ̀tọ́ ẹ̀.
Ṣé rí gbogbo eléyìí tẹ́ ẹ̀ ń sọ yìí náà, ẹ̀ ń rò náà ni. Ẹ̀ òótọ́ ná, tá bá tiẹ̀ ní Àṣìṣàt ní àṣìṣàní lò fún Usman, owó Ọlọ́run náà ni, àmúwọ́ Ọlọ́run náà ni gbogbo ẹ̀. Dákun torí Ànábì wa Muhammad, Ọlọ́run bá bẹ̀rẹ̀.
Bó ṣe kúkú Ọlọ́run ló ń Ṣọlá ẹ̀, ta ló lè rí? Kò sí, kò sí. Mo ti wá kúrò lára.
Ṣé ara ẹ ti balẹ̀ ń sìn? Ẹ́ ojú ẹ ti wálẹ̀ ń sìn. Ó ti pa ẹ̀gbọ́n ẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́, ó ti pa the one and only brother tó ní. Ó ti pàdánù. Ó pa Usman. Ó dẹ̀ mọ̀ pé òní níwájú òní lẹ́yìn. Ó ti pa.
Mo mo lè pa ẹ̀gbọ́n mi náà. Mo lè pa. Ọ̀rẹ́ èmi kò wà nínú ilé, mo wà lórí level.
Level iná ni problem, level iná ni wàhálà, ó nìkan.
Mo dé báyìí lọ́kàn ni. Àṣìṣe ya station, ya station, ya wẹ́rẹ́ wẹ́rẹ́. Máyà mi ò lè lọ station, station báwo? Wọ́n lọ sí fámi fámi fámi. Èmi náà rò pé àtẹ̀gbọ́n o, kì í ṣe nọ́mbà kíkọ yẹ rí, kì í sá kúrò lọ́wọ́ ẹ̀. Bí ṣe ní pé kí n yẹ rí mi báyìí, kì í jáwọ́ mi gbà lára ẹ̀ báyìí, ó kò lọ forí sọ́kiri. Ẹ forí sọ́kiri báyìí, ẹ̀gbọ́n kọ̀ lọ lọ sí wọn ni.
Ló bá tán, ló bá pa. Àbí ṣáà ẹ ti balẹ̀ ń sìn, ara ẹ ti balẹ̀, ìwọ ọmọ ẹ̀. Jọ nítorí Ọlọ́run, kí ló fẹ́ kí n bí bẹ́ẹ̀ sọ̀rọ̀? Ṣe bọ́rọ̀ tí mo ń sọ iná ni mi ṣàdẹ̀ ní la orí ẹ̀ kí n kọ́rọ̀ sínú ẹ̀. Ṣe bẹ́ẹ̀ ni máa fi sọ̀rọ̀ fún ẹ tó dẹ̀ máa gbọ́? What else do you want? What else do you want? Kí ni mi ò tí ì ṣe fún ẹ? Sacrifice wo ni mi ò tí ì make fún ẹ as a friend? Tell me. And you know everything. Still all change. Ẹ́ o pa ẹ̀gbọ́n ẹ̀ dànù. Jọ etí mélòó ló fẹ́ kó bá wa gbọ́ kó pa ẹ̀gbọ́n ẹ̀? Azizat, báwo la ṣe fẹ́ sọ? Ah, Jesus, mo jẹ́ kí n sọ fún ẹ. Let me tell you, I don't ever want to have anything to do with you. Tí o bá ti ní change, Azizat, mi ò fẹ́ rí ẹ ní sàkání mi, mi ò tiẹ̀ fẹ́ rí ẹ, mi ò fẹ́ kó pe orúkọ mi, mi ò fẹ́ rí ẹ sójú at all. I don't want to ever see you o. Mi ò fẹ́ rí ẹ sójú rárá. Irú èèyàn wo ni ẹ ná? Ó fi ọwọ́ ara ẹ, ó fi pa ẹ̀gbọ́n ẹ. Etí mélòó ló ń bẹ gbọ́? I am done with you.
Mo fi yí fi wá.
Pẹ̀lẹ́, ẹ̀yin lẹ kú àtẹ̀mọ́ra o, ẹ̀yin ni mo rí kí lágbára Ọlọ́run ẹ̀ ní rírú ọ̀run ìdààmú wàhálà ò ní tó sí yín mọ́ lágbára Ọlọ́run. Ìpẹ̀lẹ́. Alájà, èmi ní àmọ̀ràn kékeré kan fún yín ni mo wò wípé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, mo rò pé ó yẹ kẹ́ ẹ jáde sí i sódà ẹ lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ náà. Torí èmi ń wo ọ̀rọ̀ ibi wípé kò kí n ṣojú lásán alájà, àbí kí lẹ fi o?
Mo ń gbàdúrà, àmọ́ mo gbàgbọ́ gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo pé bó ṣe wọ náà ló ń Ṣọlá. Nítorí ló ṣe, òun ló ń fún mi. Àsìkò tó bá dẹ̀wò náà ló máa ń gbà kúrò lọ́wọ́ èèyàn.
Ẹ lóòótọ́ lẹ gbàdúrà, àdúrà dẹ̀ ń gbà, àmọ́ ṣùgbọ́n Ọlọ́run gan-an kò ní pé ká má gbìyànjú àti wípé kò kọ́ àjò.
Mi ò kí ń tójú bọlé kiri lẹ́yìn kí n jókòó àdúrà kí n lè bẹ̀rẹ̀ àdúrà ó tán.
Èmi mọ màmá, èmi náà tójú bọlé o, ṣùgbọ́n kéèyàn lè mọ bí ilé ayé èèyàn ṣe ń lọ náà ni. Ìyá yẹn kẹ̀dẹ̀rẹ̀ kí bá tì ní gbogbo nǹkan báyìí lọ́lọ́run máa tàn mọ́lẹ̀ sí.
Bọ́bọ́ yẹn kàn lọ bá fọ́ọ̀kùn, èmi ò fọ́ọ̀kùn.
Lẹ́nu.
Ọlọ́run ajé Mi ò fọ́ọ̀kùn.
Ìjáfújà.
Èkè wá, kí ló ṣí ẹ? Á ti wá ọ̀dílé pípú wọ fún wa lówó wa, ó ṣàgbó lánàá nà, kí ló ṣí ẹ?
Ọ̀rọ̀ owó kọ́ lélẹ̀, nǹkan kan ló ṣẹlẹ̀ tó dẹ̀ touch mi gan. Ìkan lára ọmọ alájà tí má sọ pé kan ni wọ́n kú nǹkan.
Wá ọ̀gbẹ́ni dá padà. Ọmọ alájà wo?
Gentle boy Usman yẹn ló kú.
Usman kúkẹ̀ wà má lọ gbé yẹn wá, ṣé òun àti fún wa ń bí báyìí ni. Kí ló ṣẹlẹ̀? Ismail tó yìí promise mi last week pé kí n má worry, pé òun máa fẹ́ mi lówó tó bá ti di week kí n fi gbalẹ̀ sí máa tí.
Ó ti ya òrìṣà, ṣé nítorí owó tí wọ́n wá sọ̀rọ̀ owó mélòó lowó sórí Usman tí wọ́n sọ yìí, èèyàn tí wàá ní ọmọ Ọlọ́run, ọmọ gidi ni, ọmọ èèyàn gidi ni, má kúrò lórí ẹ̀. Ọlọ́run gbọ́ tó bá tẹ̀ pé lórí burúkú ọmọ yẹn ọmọ.
Èrè tó ń ṣàyàn yẹn ó máa pè mí gan Ọlọ́run. Usman, Usman.
Wà Usman kúkẹ̀ èké.
Usman ti kú o, Usman ti wà mú.
Bàbá bàbá, ó ti yẹ, mo ti yẹ wo bẹ́ẹ̀ ni ọjọ́ ro ọ̀rọ̀ ilé ẹlẹ́ni kókó kó mọ̀ ṣàṣà ọ̀lẹ́ aláìsí mílẹ̀ tí mo ṣe náà.
Ọlọ́run bàbá yìí olórí burúkú yìí, ó lè jẹ́ pé lọ́ọ́ ló ń pa o. Ọdún bọ̀ ikú tí Yusuf sọ pé Usman kò ń dè mí.
Bọ́lá kò lè mú rọ́lẹ̀ náà, kò lè mú fẹ́kìlẹ̀, ó ti yẹ náà, kò lè kúrò lórí bẹ̀.
Usman tó sì promise mi last week kó máa fẹ́ mi lówó ní week.
Tó àlẹ́ àlá ìjọba kò gbá gidi.
Pápó, mo sọ fún ẹ, mo ní kẹ́ máa fara balẹ̀. Èyí náà ṣàbọ̀ pé kò gba gidi gẹ́gẹ́ bí orúkọ tí mò ń jẹ. Ẹ máa fara balẹ̀, má máa rush. Kí ló ń ṣe yín náà? Ṣé o mọ̀ pé ẹ̀gbọ́n ọmọ yẹn tí wọ́n rí yẹn, òun ní àrò gidigba tó ń bẹ́ ń sàlẹ̀ odò fún ọmọ yẹn? Mo rí pé ìgbà tí mo ṣe findings yìí lẹ́yọ kọ̀ọ̀kan, mo rí pé gẹ́ẹ̀ gbọ̀ngàn máa ń gba àdúrà nǹkan. Ọlọ́run máa ń ṣe prayer gan. Òun ló fà á ti fi ọmọ yẹn ni bọ́ nígbà tó ní ìsìn àti wá ṣẹ́ǹkì ni ó ti yẹ tá a ti mú balẹ̀ báyìí sìn, ó máa wà yìí fún wa, a ti mú òun gangan.
Tó àlẹ́ ọ̀gá wa, Ọlọ́run tó bá kò gbá gidi, ẹ má yẹ kí n parọ́ fún mi, mo fọ́ gan. Ṣé náà tó jẹ́ sọ fún wa pé ká ní sùúrù, àkàpọ̀ ní sùúrù, má wọrí ọmọ ọ̀gá wa, ibi tẹ́ gbàyọ fọmọ yẹn lásán, mo fọ́ gan. Ẹ̀gbọ́n yẹn tẹkọ̀ lọ mú kó ń bẹ́ẹ̀ lásán, tẹ́ ní pé òun ní pílà yẹn lásán, àlàyé mọ́ tèmi kàn fi bàtà sẹ́ni kò fẹ́ ká mọ́ ọmọ yẹn gangan náà, ká bu yóò náà jẹ, ká mú un náà kó ń bẹ̀, ká mọ̀ pé ẹ̀ nǹkan tó ń nù tán lẹ̀.
Ẹ àlàyé, àwọn alágbọ́dọ̀ jẹ number one nílùú ìlú yìí o, as e dey go. Ẹ sọ́lẹ̀ fún mi àìsí fọ̀dí ni.
Ẹ tó bá jẹ́ ti number one, àwọn náà là mú number one nílùú yìí. Ta ló fẹ́ mú number one ṣáájú tiwa? Àwa la ní one. Tí ẹ̀kọ́ bá tó yẹn bá tó fẹ́ wá nísìnyí báyìí, two ló máa mú, kò lè bá one wa mọ́. O ti gbọ́, àwọn náà ní number one, ó ti yẹ, ó ti yẹ ìbẹ́ dé ta.
Ó yà ó wà bẹ̀ wọ́n tó bẹ̀ aláì.
Òyọ́jọ́ ara ẹ̀ sílẹ̀.
Inside life.
Àlàájá, dákun, kí ló dé tó gbẹ̀wò kárí?
Màmá, èmi ò gbèbùkà fẹ́nì kankan, mi ò ṣèkà o.
Ọgbẹ̀bùkà ìwọ náà mọ ọgbẹ̀bùkà kò burú. Ṣé ẹ ti nǹkan bíi ọdún 25 sísìn, kí ló pàwọ́ àtọ́bẹ̀ kan pọ̀?
Ẹ káàsán. Wọ́n lè ń béèrè mi.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ, kí ni mo lè ṣe fún yín?
Mo gbọ́ pé ọ̀rẹ́ yín kan lóyún.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ ẹ mọ ẹni tó lóyún fún?
Boyfriend ẹ̀ ló lóyún fún.
Jẹ́ mọ̀ pé boyfriend ẹ̀ tẹ̀yìn pé yẹn, ọkọ tèmi ni.
Ha! Ọkọ yín?
Bẹ́ẹ̀ni.
Mi ò mọ̀.
Kò bá wíwí kò ìrànlọ́wọ́ yín ni mo bá wá síbi.
Kí ni ìrànlọ́wọ́ tó fẹ́ kí n ṣe fún yín?
Láti bí ọdún 3 tèmi àtọkọ mi ta ti ń babọ̀ ní ìlóyún àtàárọ̀ dalẹ́ débi pé mo fẹ́ bímọ. Ó lọ́wọ́ lè di future kó wá lóyún fọ́kọ mi o, ṣùgbọ́n mo fẹ́ kó jẹ́ èmi ní ẹni àkọ́kọ́ tí máa lóyún fọ́kọ mi, tí máa dìbímọ fọ́kọ mi. Ṣé orí kìíní? Mo fẹ́ kó bá mi fún ọ̀rẹ́ ẹ̀ kó lò.
Ṣé nǹkan tó fẹ́ fún mi, ṣé kò ní àfẹ́tọ̀ ọ̀rẹ́ mi ṣá?
Kò sí kankan tó máa ṣọ́kọ̀ máa flush oyún yẹn wálẹ̀ and I will compensate you. I swear, I will compensate you. I will give you the sum of 50K. Tó bá lè bá mi ṣiṣẹ́ yẹn tó máa múnú mi dùn.
50K?
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
50,000?
Bẹ́ẹ̀ ni, ajé lójú.
Ok. Tí bá ti gba ìkíní lọ́wọ́ yín, nǹkan kò ṣáà ní ṣọ̀rẹ́ mi.
Kò sí nǹkan kan tó máa ṣe kó máa flush.
Oyún yẹn kó máa flush lásán ni.
Bẹ́ẹ̀ ni, ó lè dijọ́ wájú kó máa jọ bímọ fúnra wọn. Èyí mo kọ́kọ́ fẹ́ bí àkọ́bí fọkọ mi nínú ilé.
Ọ̀rẹ́ mi, sórí kínní, mo bẹ́ẹ̀ gbà lọ́wọ́ àǹtí mi nù, torí inú tó sọ fún mi pé ó máa ń rún ẹ̀yìn. Sórí bó ṣe wà tó bá mú inú tó rún ẹ̀yìn, ó máa lọlẹ̀. Dẹnu máa jẹ́ kí baby ẹ̀ kó keep stronger. Ọmọ ẹ̀ máa lè yí lọ, á yí bọ̀, kò ní sí nǹkan tó máa ṣe. Ṣòro oyún tó ní kò ní jábọ́ lágbọ́rọ̀ Ọlọ́run, ó jẹ́ ní fojú sunkún ọmọ. Àjọ máa tọ́ ọmọ yìí ni. Tó bá ti bí báyìí, àjọ máa tọ́ tí ò ní sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ó yá, gbà lọ́wọ́ mi. Bí mo ṣe ní kó lò ó ni kò ṣe lò ó.
Gbà.
Iṣẹ́ ọ̀rẹ́ mi.
Abẹ́ lára mi lágbára
Iṣẹ́ ọ̀rẹ́ mi.
A máa tó débẹ̀ ṣùgbọ́n pẹ̀lẹ́ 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 ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Ṣaléwá, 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 òjò ṣàánú mi. Ògùn tó fún mi wọ́n ń kọ́ ló máa yọ inú náà ẹ̀rọ wọ́rọ́wọ́ ni. Ṣàánú mi jọ̀ọ́. Ṣé gbogbo fún mi? Ṣaléwá, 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 òjò ṣàánú mi, Ṣaléwá jọ̀ọ́, Ṣaléwá, yéé yéé. Ayé ayé mi o, yéé, tèmi bá mi o.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Níṣẹ́ ní pariwo.
Oògùn tẹ́ fún mi níjọ́ yẹn. Kí ni?
Ọ̀rẹ́ mi ti kú.
Ọ̀rẹ́ yín kú kẹ̀, ẹ má pariwo, ẹ má pariwo, bàbá ìwà ilé, ẹja máa ẹja máa.
Alájà, ilé ti pọ̀ jù.
Ẹ wo kẹ́dẹ̀ máa wò mí o. Ṣé ni mi kì í ṣèkà fún àlàyé mi o? Ṣé níṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sọmọbìnrin yẹn lọ́jọ́ náà lọ, mi ì mọ̀ pé ibi tó máa já sí nìyẹn. Torí pé ó lóyún fọkọ mi, mo kàn ní kán bá mi fún lóògùn kó lókóyún yẹn fi wálé. Mi mọ̀ pé ibi tó yọrí sí ló máa lọ yọrí sí.
Ẹlẹ́dùá o, dákun, mo fẹ́ bẹ̀rẹ̀ nǹkan kan lọ́rẹ̀. Ìyàwó mélòó ni bàbá rẹ fẹ́?
Ìyàwó 10 ni.
Ẹlẹ́ẹ̀kẹ́ ló wá níyà rẹ jẹ́?
Ẹ̀kẹfà.
Ẹ̀kẹfà. Ìbáṣepọ̀ ọlọ́gbọ́n yòókù tó kù wọ́n ti gbẹ́ tó ń ṣe fún ìyá rẹ jẹ tí ìyá rẹ ti kú. Ṣé rẹ̀ wáyé? Ẹ̀yin ìṣe ronú gbẹ̀yìn rí. Káì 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 káì, ayé o, ayé o. Ìwà ìwà ọmọ ọ wà ní ìwé mùsùlùmí, ó sì wà ní ìwé Kiriyó. Ọlọ́run pàwọn òbí máa bọ́ ń bẹ́ sọ o, ń bẹ́ sọ o. Ẹ̀ṣẹ̀ ní ń ké, ẹ̀ṣẹ̀ ní ń ké lórí ilẹ̀. Àdídára yẹyẹ mi. Ẹ̀yin ò ṣe nílà ká ìbáyìí. Kì í ṣèwọ nìkan ní bá wí, ó bá wọn náà alára gbóná wí. Ìwọ gbọ́dọ̀ bí iṣẹ́ lọ wà tó jẹ́ pé kó gbogbo nǹkan ṣàjẹ́ tiẹ̀. Bọ́dẹ̀ ní ọkọ lọ wà kọ́kọ́ yóò ṣàjẹ́ tiẹ̀. Bọ́dẹ̀ ìyàwó iná ní àfẹ̀mí àfẹ̀mí wò mí. Kádàrá wà lórí gbogbo. Tá a bá ti kádàrá nǹkan kan pé ṣẹ́ kíní yóò pè méjì mẹ́ta wò mí. Àrògbọ́n dá sí o. Gbogbo ọ̀nà ìbùrú tó o bá gbà pátá, ìbínú Ọlọ́run ọmọ bá pàdé ń bẹ̀. Ntọ́ ṣe yìí lọ ń jẹ yìí o.
Hello. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣọmọ mi?
Kí ló ṣe?
Kí ló ṣẹlẹ̀, alájà?
Bàbá ṣẹ́kì, bàbá ṣẹ́kì.
Alájà, ṣé ò sí?
Kí ló ṣẹlẹ̀ wá sọ́mi? Kí ló ṣẹlẹ̀ sọ́mi?
Wọ́n lọ sí sọ ti parẹ́.
Ìwé ní ìyá àṣà.
Ọmọ wọn ni, ọmọ wọn ni, ọmọ wọn.
Ẹ̀yọ ọ̀kan tó kù. Kábíyèsí rẹ o. Àdídára, aláṣẹ ńlá, àràbà ńlá tí mi gbọ́ kìjikìji. Dákun dáwọ́ ìbínú rẹ dúró fálàgbà. Dákun bá ṣàánú rẹ̀. Ìbínú ọlọ́ni, ìbínú ara tí ìṣọ̀nù lórí ìjókòó kan oṣù. Ẹ̀yìn ọ̀kan tó kù ọ̀kù tó rò pọ̀ ní ọ̀dàsọ ìbò ọlọ́jọ́ alẹ́ lónìí polówó yìí. Ìbò lọ fẹ́ ìyálú o. Ìwọ tó ìṣerú rẹ̀, níbo nìwọ ìyá tiẹ̀ lù? Ìwọ tó jẹ́ pé láàárọ̀ ọjọ́ ìrònú gbẹ̀yìn tó jẹ́ pé tọmọ ọlọ́mọ nìwọ náà bàjẹ́ lọ́kùnrin àti lóbìnrin, níbo lẹ́ darí rẹ̀ kọ́ báyìí o? Ìgbẹ̀yìn rèé, ẹ wo gbẹ̀yìn ẹ ti korò àlàjá, kò sí nǹkan kan tó kù tó ṣe láyé rẹ̀ báyìí. Ọ̀nà àbáyọ kan ṣoṣo ló kù, ọ̀nà àbáyọ kan ṣoṣo. Ọ̀nà ni wọ́n ṣe dá mùsùlùmí, wọ́n lè mú tẹ̀sùbá rẹ̀. Má bẹ̀rẹ̀ nǹkan kan, sáà máa ṣe àǹtàǹgà fúrú, àǹtàǹgà fúrú, àǹtàǹgà fúrú, máa béèrè dáríjì lọ́dọ̀ lọ.
Yeah, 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 Azusa, Azusa, Azusa. Ọmọ inú ọ̀gá tó ń ṣe kú pa ọ̀gá, èmi ò fẹ́ o. Ọmọ búburú tá lè fi tọrọ, èmi ò fẹ́. Àwígbà sàn àgbà, èmi ò fẹ́ o. Ọmọ má pa mí tó bá yá, I don't Àwọn má para rẹ̀. Àkókò bí ó sọ ṣe rádaràdà. Kàkúrò wọlé ṣáájú ká dàgbà ká má tọrọ jẹ. Ohun tá a bá bá wí tí ó gbà, ó dàbí oyún inú egungun. Ẹ fèjì sínú ètùtù funfun síta. You are not but you are You think you can make somebody life miserable and be happy for your life.